Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Bisimilahi alhamdulilayi wasalaatu wasalaamu ala rasulillah wa baad. Adúpẹ́ fún Allah ọba tí ó ní kí a ṣẹ́kù di àyájọ́ tẹ̀ní. Bákan náà ni mo tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam àtúntò àtàwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tó bá fi sọlójú ọ̀nà tànàbí sallallahu alayhi wa sallam títí díjọ́ ìdájọ́. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ń gbọ́ mi láti ojúlé ìkànnì Sunna TV Yorùbá, mo kí wa ní kíkí ti ológun ti ológun, mo kí wa ní ti ẹlẹ́ṣọ̀ tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí wa ní ti àwọn ọ̀tọ̀kùlú ní ìpè àkókò ojú ọjọ́ ṣe rí, akú dídá wò yìí, akú ní akú àròjọ odò bí Allah tó ní àánú kó mọ́ṣá jẹ́ kí àánú ẹ̀ kí olúwa bá kó yẹ kára àánú ẹgbà. Òjò tí ó rọ̀ yìí náà ìdẹ̀kùn ìdẹ̀ra ní kọ́lọ́n kò fi ṣe fún wa, kó mọ̀ ṣe ní òjò ìyàrá láti gbàgbára rẹ̀, kó mọ̀ ṣe ní gbélé lọ gbé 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 dúkìá lọ láti gbàgbára Ọlọ́run. Gbogbo ẹni tí ẹ jẹ́ olólùfẹ́ ètò wa, ètò yín, ètò Tààmà, àtúntì dé bí a ti máa ń délé ní lórí ètò yín ní ètò wa, ètò Tààmà tó ní ọ̀kárẹ̀ inú. Mo kí gbogbo wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu nínú wa nílùú Kútọ́nù. Mo kí wa o ní apá ọ̀tún mi báyìí láti pẹ́ka bí láti àgbàgàdá mẹ́ títí dé Kàrífù Sẹ́mẹ̀, mo kí ọ ní Pójí, mo kí ọ ní Kàrífù Sẹ́mẹ̀, mo kí ọ ní Òkun Sẹ́mẹ̀, mo kí ọ ní Sẹ́mẹ̀ bọ́dà Sẹ́mẹ̀ kúmọ́. Bákan náà mo kí ọ ní Tabako ní Kàrífù Sẹ́mẹ̀ tí a ń lọ sílùú olóko mẹ́ta ní Ọ̀gbónú, mo kí wọn kan kú dédé wòyí. Mo kí wọn ní ìlú wa ní ìlú Jẹrẹgbé kí n tó wá traverse pont náà ó ní ìlú wa nílùú Ọ̀gbónú. Mo kí wọn ní Àṣẹ, mo kí wọn ní Porto Novo, mo kí wọn bẹ́ẹ̀, mo kí wọn, mo kọjá sí Misrete, gbogbo àwọn ìlú kéréje kéréje tó wà ní apá ọ̀tún apá òsì bóyá náà ni mo kí. Mo kí wọn ní àwọn ìlú tí ó yí Misrete náà tó yí wọn po, mo sì kí gbogbo mi láì kò dá ẹnì kankan sí. Mo kí wọn ní ìlú wa nílùú Ìtàkọ̀, mo kú ní Ìtàkọ̀, mo kọjá sí ìlú wa nílùú Sakété, mo kí wọn nílùú Sakété, mo kí wọn nílùú wa nílùú Ìta Ìjẹ̀bú, mo kí wọn ní Àgbẹ̀dẹ àti gbogbo àwọn abúlé tí wọ́n wà ní ẹ̀yìn Ìta Ìjẹ̀bú ńbẹ̀, àbí ní ẹ̀gbẹ́ Ìta Ìjẹ̀bú ńbẹ̀. Mo kó mbẹ́, mo kọjá sí ìlú wa nílùú ìpínlẹ̀, mo kí wọn ní ìlú ìpínlẹ̀, mo kọjá síwájú nílùú ìpínlẹ̀, mo kí wọn nílùú Ìta Ìjẹ̀bú, mo kí wọn ní àwọn abúlé kéréje kéréje tó yí wọn kọ́ tó yí wọn pọ̀ ní Ìta Ìjẹ̀bú ńbẹ̀, òkè jíyá kékeré ni ńlá ni àtàwọn agbègbè rẹ̀ lẹ́yìn kò dá ẹnì kankan sí. Mo kọjá kó mbẹ́, mo kọjá sí àdúgbò wa tá a pè ní Mowódání, àdúgbò àwọn onílẹ̀ àkáyè pé owó ni oúnjẹ o, tó wá fẹ́ ra oúnjẹ lọ́dọ̀ wa sáti mowó ẹ̀ lọ́wọ́. Mo kí wọn bẹ́ẹ̀, mo kó mbẹ́, mo kọjá sí ìlú wa nílùú Ògún pàtẹ lọ́dọ̀ àwọn yẹn kan táwọn tí wàá ní ànábì ló pàtẹ ọjà tó ń ṣe ọlọ́ba sì pa ní oníòtà. Mo kí gbogbo ẹ̀yọ́ mọ̀ ìyá ní ìlú wa nílùú ànábì pàtẹ. Mo kí wọn nílùú wa ní àbákòǹbẹ̀ nílùú Ìpòbẹ́, mo kí àwọn afáwa nílùú àwọn afáwa, mo kí àwọn ìmáàmù nílùú Ìpòbẹ́, mo kí àwọn olùkọ́, mo kí àwọn ọlọ́mọkẹ́ bíi tèmi náà nílùú Ìpòbẹ́. Mo kó mbẹ́, mo yà sí apá àlàáfíà, mo kí wọn nílùú wa nílùú Ìwẹ́rẹ̀, mo kí ìmáàmù wa kí wọn kò déédéé wòye o. Ọlọ́run kò jẹ́ kí àgbà kí ó da, kí ọjọ́ kí ó dalẹ́ o, kò jẹ́ ká ní wọn pẹ́.
Bákan náà mo kí dókítà nínú jami'a ń bẹ̀ báwọn náà kò dédé wò pé wọn àfa pátápátá. Mo kí àbúrò ìfàdà láì kò dẹ́ni kankan sí. Mo kó ń bẹ́ẹ̀, mo padà sí ìlú wa nílùú Ìpòbẹ́, ló bá di ìlú Kétu. Mo kí wọn nílùú Kétu o, mo kí wọn kò dédé wò yìí. Bákan náà mo kí wọn ní apá ọ̀tún, àbáyàsá apá ọ̀tún ní Kétu, ìyẹn pé Ìlara Kànga, mo kí wọn bẹ́ẹ̀ o. Mo kí wọn ní apá àlàáfíà, ìyẹn Pèdèpọ̀, láì kò dẹ́ni kankan sí. Bákan náà mo kí wọn nílùú àwọn ọmọ ìyá wa ní ibi tí wọ́n ti máa ń sọdún yẹn, wọn kò dédé wòye. Mo kí wọn nílùú wa nílùú Bàǹtẹ́ àti gbogbo àwọn agbègbè rẹ̀. Mo kí wọn nílùú, mo kí mọ́mọ́ pàṣẹ, mo kí gbogbo wọn láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn nílùú wa nílùú Pira, mo kí wọn nílùú Pira, mo kí wọn ní Pàṣí. Bákan náà mo kí wọn nílùú wa nílùú Basila, pé wọn kò dédé wòye o, wọn kò bí ojú ọjọ́ ṣe rí. Ọba tó ní àánú yóò jẹ́ kí ó rí gbogbo abáwò. Àtúntì ilé ìkànsí lórí ètò wa ní ètò yín, ètò àkọ́tún, ètò wàtàmà tó ní ọ̀kàrẹ́nu. Mo gbogbo àwọn ọmọ ya ní apá àlàáfíà ní àyìn bá ti kó òní Kútọ̀run tá à ń gba àkásá tó lọ. Mo kí wọn ní àkásá tó, mo kí gbogbo àwọn àfáà nílùú àkásá tó, mo kí àwọn ìmáàmù nílùú àkásá tó. Bákan náà mo kó mbẹ́, mo kọjá sí ìlú wa ní Zẹ́ẹ̀ àti gbogbo àgbègbè tó wà ń bẹ́ẹ̀. Ó di Bọ̀yíkọ̀, mo kí wọn ní Bọ̀yíkọ̀ láì kò dẹ́ni kankan sí. Mo kí mọ́mọ́ nílùú Bọ̀yíkọ̀ àti gbogbo àwọn àfáà nílùú Bọ̀yíkọ̀ àti gbogbo àwọn mùsùlùmí nílùú Bọ̀yíkọ̀. Mo kó ń Bọ̀yíkọ̀, ó di ẹni tí ń lọ sí àwọn ìlú tí ó wà lójú ọ̀nà ń bẹ̀ láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn nílùú wa ní Paraku, mo kí wọn ní Paraku. Mo kí gbogbo mùsùlùmí láì kò dẹ́ni kankan sí o. Mo kí bàbá ìmọ̀ nílùú Paraku àtàwọn àfáà nílùú Paraku àtàwọn ọmọ akéwì tèmi náà àti àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn Ọlọ́run láì kò dẹ́ni kankan sí. Mo kí gbogbo mùsùlùmí tí wù mí nílùú Benin ni àti lẹ́yìn odi, lápá ọ̀tún Benin àrí Nàìjíríà. Ọlọ́mọ yìí kí Nàìjíríà ọ̀dọ́ àrùn méjì ó bàjẹ́ o. Mo kí gbogbo àwọn ọmọ ìyá nílùú Nàìjíríà, gbogbo àwọn olólùfẹ́ ètò wa nílùú Nàìjíríà, àwọn tí wọ́n pè láti Jos, ọba tó ní ẹ̀sìn kó bá san wọ́n lẹ́sìn dáadáa. Mo kí àwọn tí wọ́n wà lápá àlàáfíà ìlú Benin, bẹ̀rẹ̀ lórí Togo, Niger, tumamada, Burkina, Mali, Senegal, mo kí wọn ní Cameroon. Mo kó mbẹ́, mo kí wọn ní Côte d'Ivoire, mo kí wọn ní Gabon, mo kí wọn ní Congo, láì kò dẹ́ni kankan sí. Mo kọjá sí lókè, mo tún kí wọn nílùú wa ní France. Gbogbo àwọn ọmọ ìyá tó wà ní France, mo kí n pé ẹkùn dídé wòye o. Mo káwọn tó wà ní Allemagne, mo káwọn tó wà ní Spain, mo káwọn tó wà ní Amẹ́ríkì ní Grand Britain ní àti gbogbo bí tí wọ́n wà pé ẹkùn dídé wòye o. Ètò yìí, ètò àtàmọ̀ tó ti lórí àfọ́nrán báyìí. Ẹgbẹ́ adáṣètò náà lórí 56 44 39 11, 56 44 39 11, lórí 56 44 39 71 nígbà tó fi ń pè mí nìyẹn. Orí ọ̀rọ̀ náà ni mo wà mí tí kú lórí ìrun, torí pé ìrun ni ọ̀run. Àwọn bàbá àfa tí wọ́n fẹ́ pọ̀ sákèsí wọn ní àkékù léwu. Tí wọ́n ní àkékù léwu, ìyẹn ni pé kéwù yẹn máa ń ké dọ́jọ́ alẹ́ ni. Wọ́n ní àkékù ní ìrun, ẹni Ọlọ́run bá kọ̀ ní kọ̀run, Ọlọ́run máa kọ̀ mí ń ò ní kọ̀run o, Ọlọ́run máa kọ̀ mí ń ò ní kọ̀run. Bọ́n ṣe máa ń dáwàkà náà nìyẹn. Ẹ kò ní kí ẹ bá mi dá sí lórí 56 44 911, 56 44 39 71. Àtàbá wà ní all Benin, a kàn fi +229 sí ni, +229 pẹ̀lú yọ̀ǹda aláyé wọlé. Àtàbá wà láti nílùú anglophone, +229 yóò wọlé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Gbogbo ẹni tí fẹ́ wọlé, mo kí pé ẹ máa wọlé. Gbogbo ẹni tí bá dá sèté, mo kí pé Ọlọ́run kó bá mi san yín lẹ́sìn dáadáa. Ẹ̀yin náà tẹ́yìn náà fẹ́ dá sílé ní àbí tẹ́ fẹ́ dá sí tẹ́ẹ̀rí bí wọlé, ń bẹ aláàtò ní ẹ̀sán kó san yín náà lẹ́sìn dáadáa. Torí pé nǹkan pè ní àníyàn, èèyàn méjì ní ọgbẹ̀sán rẹ̀. Ẹni orí nǹkan yẹn ṣe àtẹni tó náírà ní pé tọ́lọ́ bá Fèmí náà ní agbára ìṣèjú ọmọ ìyá tí ń ṣe ìlọ àgbọ̀ ni wọ́n jẹ gbẹ̀sán dáadáa. Mo bí Ọlọ́run tó ní àánú kó bá a sọ ní kálukú ẹlẹ́sìn dáadáa. Àyè bẹ̀rẹ̀ ètò yìí àbẹ́mi kì í bẹ̀rẹ̀ ètò yìí láyé kò dúpẹ́ fáwọn tọ́lọ́ lóun sábì fún wa láti máa rí láti kọjú ní Sunna TV ọ̀ṣẹ́ máa kó ṣe máa wá kó ṣe dùn rí kó jẹ́ máa rí wọn gbogbo wa. Àwọn tọ́lọ́ lóun sábì wa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta pátápátá, Ọlọ́run kó bá a san wọn lẹ́sìn dáadáa. Àkọ́ ìkọ́ wọn mọ̀ àtúbọ̀tán aburú ní ti jẹ́ àjálù bú ọlọ́mọ ìkọ́ wọn mọ̀ tí ń jẹ́ àdánwò àti kádàrá bú ọlọ́mọdé kú olè wọn lórí. Bákan náà má jẹ́ kọ́ta ọwọ́ rẹ̀ yín ọ̀rẹ́ tó agbára Ọlọ́run. Mo ti tọrọ fún iná. Bákan náà ni mo tọrọ fún al-Mushrif al-Am Dr. Abdulrahim Shitu Thani, Ọba tó ní àánú kó bá ṣàlékún àánú ẹ̀ fún wọn, kó bá dúró tì wọ́n, kó bá kún wọn lọ́wọ́. Bákan náà, gbogbo mo ṣe tọrọ fáwọn àwọn àrùn mẹ́ta tí kì í dọ̀bẹ̀ nù, bákan náà mo tọrọ fẹ́yìn náà àti gbogbo àwọn technician tó yẹ kí ẹ jẹ́ kẹ́ máa rí wa wò, tó yẹ kẹ́ máa rí wa gbọ́. Ọba tó ní ẹ̀sìn kó mọ́ sàṣọ oníkálukú lẹ́sìn dáadáa. Àtúndídé bí a sì máa ń dé lórí ètò wa, ètò yìí tá a mọ̀ tó ní ọ̀kárí inú. Ẹ pè mí lórí 56 44 911, 56 44 911, 56 44 39 71. Nígbà tó ń bá mi dá sétò nìyẹn, 56 44 39 71, 56 44 911. Ẹ bá ń gbé sókè tẹnìkan bá ti wọlé.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Bẹ́ẹ̀ ni a ti dé sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín tí ẹ ti ń wò àti ẹ ti ń rí wa ní ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí àkọ́tún ètò yìí, ètò tí a pè ní Tààmà tó ní ẹ̀ka rẹ̀ nú, ètò ìbéèrè àti èsì tí yóò jẹ́ sáàbí pẹ̀lú yọ̀ǹda Allah kálíbà àlékún lágbóyè ẹ̀sìn wa. Torí bá Ànábì wa sallallahu alaihi wa sallam sọ fún wa pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din, ẹni Allah bá ń fẹ́ orí fún yóò fún lágbóyè ẹ̀sìn ẹ̀. Orí yìí ó lè jẹ́ tayé, ó lè jẹ́ tàlùkìyámà, àbí méjèèjì papọ̀, yóò fún lágbóyè ẹ̀sìn ẹ̀. Báwo la ṣe gbọ́ ẹ̀sìn wáyé ló fi jásí pé Sunna TV tó ronú irú èdè irú ètò yìí báyìí tí ó fi jásí pé gbogbo ọmọ jẹ́ wáàsí nìkan. Báwo la ṣe máa láà máa fi béèrè tara wa jí, láà máa fi béèrè kọ́ra wa lẹ́sìn. Àyìn ló fà lẹ́yìn fi dá ètò yìí kalẹ̀. Bí Allah tó ní ẹ̀sìn kó bá san wọ́n lẹ́sìn dáadáa. Ojúlẹ̀ Sunna TV ọlọ́mọ yẹ kó dàrú, má yẹ kó jóná, má yẹ kí ó fẹ́ dàrú. Gbogbo àwọn tó lò ní sábàbí kó máa ṣeé ṣe kó bá ṣàlékún àánú rẹ̀ lórí wọn, ọlọ́tí bá gbára rẹ̀. Ẹ pè mí lórí 56 44 911, 56 44 39 71. Nígbà tí ẹ fi pè mí nìyẹn tí ẹ fi láǹfààní àti wọlé sọ́dọ̀ mi ń bí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ọba tó ní ẹ̀san yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Jazakumullahu khairan. Assalamu alaikum. Ẹ pè mí lórí 56 44 39 11. Nígbà tí ẹ fi bá mi dá sí ètò nìyẹn tí ẹ fi láǹfààní àti wọlé sọ́dọ̀ wa ń bí, tí ẹ fi láǹfààní àti gba ẹ̀bùn àbí ìbéèrè. Ẹ ra kìrìdì fáwọn ọmọ tí wọ́n wà nílé ní ẹ̀yìn ní sùwà níjọ́ mẹ́kìrìdì láṣálẹ́ níjọ́ àlárúbà báyìí tí wọ́n lọ léèwé. Ẹ ra kìrìdì fún sínú pọ̀tàpù wọn kẹ́kẹ́ káwọn ọmọ yìí ó pè káwọn náà kí wọ́n dá sí ètò. Bí a ṣe ní ẹ̀bùn fáwọn àgbàlagbà náà la ní ẹ̀bùn fáwọn ọmọ kéékèèké. Bákan náà tí àwọn tí wọ́n jìnnà sọ́dọ̀ wá gbà bá kó wa, a ní ìta fáwọn náà. Àbẹ̀ Ọlọ́run tó ní ẹ̀san kó mọ́sá ẹ̀san oníkálukú ẹ̀san dáadáa. Ẹ pè wá kẹ́ bá wa dá sí. Àjọṣe àbí àjọjẹ ní máa ń dùn. Àwọn Yorùbá ní àlejò ọwọ́ àjèjì ọwọ́ náà ní òlè gbẹ́rù dórí ni. Ẹ pè mí kẹ́ bá mi dá sí. Bá a ṣe rí ọwọ́ wa yìí, bó ṣe yá yìí tó yìí, ọwọ́ kan yóò lè sápẹ́ àfi kí méjèèjì papọ̀ báyìí kó tó móhun jáde. Yìí fàtújá sí pé àjọ máa ṣe ni, torí pé àjọṣe àbí àjọjẹ onímọ̀ dùn. Ẹ bá mi dá sétò yìí lórí 56 44 911, 56 44 911 lórí abala táàmà ètò ní ọ̀kárẹ̀ inú. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Allah tó ní ẹ̀san yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Jazakumullahu khairan. Gbogbo àwọn tí a pè, mo rò pé ọwọ́ wa ti kan àbí àwọn elétò wọn ti ṣètò ẹ̀bùn wa fún wa. Ẹjú kan àti ẹ̀bùn ẹ̀ náà gbà, ẹ pè mí kẹ́ ẹ sọ fún pé èmi tí ì rí tèmi o, làwọn lè sọ fáwọn elétò padà pé insha Allah ta'ala ẹ ọ̀dà ń pẹ́ gbàgbé kò tí ì báyìí. Allah tó ní ẹ̀san yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Gbogbo àwọn tí wọ́n ń bá wa dá sétò yìí, tí wọ́n ń pè wá, Tí wọ́n ń fún apè aṣákèésí pé nǹkan báyìí, nǹkan báyìí, ẹ̀yin náà abẹ́ aláàkọ́ máa ṣe ẹlẹ́sìn dáadáa o, torí pé èèyàn méjì ni ó gbẹ̀san dáadáa, ẹni ó ṣe àtẹni tó lára nípa àtẹ̀mí náà bá sì fi eléyìí kún tí wọ́n ṣe yẹn, yóò tún dáa jù báyìí lọ. Ọba tó ní ẹ̀san kó sọ oníkàkùn alẹ́sàn dáadáa. Gbogbo kìràkìtà wa yìí lórí báwo, lórí àdínì Ọlọ́run yìí, lórí ẹ̀sìn Ọlọ́run yìí, Ọlọ́run jẹ́ abẹ́sẹ̀ ìpàdé nínú ìbàdíjọ́ alikiyama. Masiwalẹ̀ ní tí yóò kábàá pé tó nbá sì ti mọ̀, nbá gbọ́n táwọn sọ fún wa, tó nbá sì ti mọ̀, nbá ti tẹ̀lé tí wọ́n sọ. Ọlọ́run ẹni tí yóò ṣe tó Ọlọ́run o, nbá sì ṣe jù báyìí lọ ní kò jí káwa nù wọn ọ̀nà tí wọ́n gbára rẹ̀. Mú àjẹ́ afẹ́wà kùnú sáfún sí Ọlọ́run tó bá lẹ́lẹ́ kìyàmọ́ Ọlọ́run méjì rẹ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911, 56 44 39 71. Nígbà tí ẹ fi pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ọba tó lẹ̀san yóò bá mi san ẹlẹ́sìn dáadáa o. Jazakumullahu khairan wa barakallahu fina wa fikum ajma'in. Ẹ ṣeun, ẹ bá mi dá sí lórí 56 44 911, 56 44 39 11. Ojú òpó náà ti sílẹ̀. Ọlọ́run láti nìyí, ẹ bá ń ṣí kí wọ́n rí bí wọlé. Ẹ̀yin ẹ̀mẹ́ ṣe bísímìlá pẹ̀lú àánú Ọlọ́run, ẹ sì rí bí wọlé, á sì jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí èyí tí bàbá olóòwò àbí pẹ̀lú ọ̀dà àlá. Ẹ pè wá kí bá a dá sí. Ọba tó lẹ̀san yóò bá mi sọ ẹlẹ́sìn dáadáa o. Jazakumullahu khairan, barakallahu fina wa fikum ajma'in. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, ẹ̀yin náà pè wá. Tẹ́ bá pè wá, tẹ́ bá gba ìsì ìbéèrè wa, tẹ́ bá láwọn tí ó gbẹ̀bùn yín lé, á gbé fún wọn.
Salamu alaikum.
Tẹ́ bá sì fẹ́ kí wọ́n bóyá ètò tí wọ́n máa ń ṣe fáwọn tó wà lẹ́yìn odi ni wọ́n sì fẹ́ yín náà, ẹ pè wá kí ẹ bá a dá sí. Jazakumullahu khairan wa barakallahu fina wa fikum ajma'in. Ẹ pè mí lórí ètò wa, ètò yìí, ètò táàmà lórí 56 44 39 11, láti Gabon ni, láti Congo ni, láti gbogbo bí tẹ́tí wùwà ni, ẹ bá a dá sí. Alátò ní ẹ̀san yóò san gbogbo alẹ́ sí dáadáa, yóò jẹ́ bámi tó ti lé ọlá ìkìlójì Ọlọ́run. Ibi tí a ti gbé ìpàdé níwájú Ọlọ́run láti kíyàmá, àní fẹ́ ẹ̀san pa, àní fẹ́ ẹ̀san kù. Ọlá tó agbára rẹ̀, ọlá hayyu Ọlọ́run àti kọ̀yúmù rẹ̀, la hawla wala quwwata illa billah. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Aláwọ̀ san gbogbo alẹ́ sí dáadáa o. Barakallahu fina wa fikum ajma'in. Ẹ pè mí lórí 56 44 911, 56 44 911. Nọ́mbà tẹ́ fi bá a dá sí ètò tèmi nìyẹn. Ẹ pè mí kí ẹ bá a dá sí ètò yìí. Aláwọ̀ mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Barakallahu fina ajma'in. Ẹ pè mí lórí 56 44 911. Ó dà nǹkan ẹ ti ń pè ẹ̀rí bí wọlé ni pẹ̀lú ọ̀dọ́ Ọlọ́run. Àwọn tẹkinísíyàn náà ò gbẹ́yìn, àwọn náà wà ní díẹ̀. Ẹ pè wá, ẹ wọlé pẹ̀lú ọ̀dọ̀ àlá. Ẹ sáà ti ṣe bísímìlá pẹ̀lú mọ̀ṣẹ́ Ọlọ́run, ẹ wọlé. Bí wọ́n ti wọlé, ìbéèrè tó sílẹ̀ ń kẹ́yọ̀ kan bẹ lọ́dọ̀ mi. Àwọn ìbéèrè náà ni mi máa nà sí pẹ̀lú ọ̀dọ̀ àlá. Aláwọ̀ ìbámu sẹ́yìn lẹ́sìn dáadáa o, yóò sì gbàdúrà oníkálukú wa. Ó kàn éjì tá tí a fi ń dá sétò yìí, Allah tó ní ẹ̀san yóò fi tó ju bẹ́ẹ̀ lọ, yóò fi rọ́pò ẹ̀ fún wa. Ọ̀gá orí wa ní àlìjẹ́nà, kò ní já pò fún àlìjẹ́nà, ọ̀nà tó agbára rẹ̀, wala hayyu Ọlọ́run àti kọ̀yúmù rẹ̀, torí pé àlìjẹ́nà orí kan ní tí ò sí orí tó tó. Nígbà táwọn àbí ròyìn arábì ní bẹ́ẹ̀ náà ọgbà àlìjẹ́nà. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa máraba. Asalaamu alaykum. Asalaamu alaykum. Alo.
Hello.
Naam, alo, salamu alaykum. Sunna TV.
Ètò tẹ́ ẹ̀ ṣe lórí Sunna TV, ètò Tama.
Naam.
Mi ò rẹ́ anybody, sílẹ̀ nìkan ni mò ń rí.
Mi gbẹ́ yín dáadáa sà.
Mi ò rẹ́ anybody, sílẹ̀ nìkan ni mò ń rí.
Ẹ rí mi.
Ẹni ká máa wò lórí tẹ́lì.
Ẹ wò mí lórí tẹ́lì, ẹ ti gbọ́ ẹ̀rí mi, ẹ ti wọ́. Hello. Ó dàbí pé àló ti rebete, wọ́n ti lọ, wọ́n ti lọ. Ẹ pè mí kí ẹ bá mi dá sétò yìí lórí 56 44 911, 56 44 911. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Aláàtúni ẹ̀sìn yóò sọ ní kálukú alẹ́ sàn dáadáa o. Láti Nàìjíríà, láti Ghana, láti Côte d'Ivoire, láti Ivory Coast kọ́ni Côte d'Ivoire ni, láti Ethiopia, gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa, etí tẹ́ ti ń gbọ́ wa ò ní di o, ojú tẹ́ ti ń fọ́ tẹ́ fi wà náà sì ní fọ́ láti wà gbára Ọlọ́run. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Salamu alaikum.
Asalaamu alaykum. Hello. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, lórúkọ yín. Ẹ dákun, lórúkọ yín. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè mí. Mi ò gbọ́ yín dáadáa o. Ẹ dákun, ẹ sún ẹ yí tẹ́lì yín lọ sílẹ̀ yẹn yẹn kí ẹ bá mi sọ. Hello, hello. Àfa Masasi. Àfa Musa. Musa kíni? Ó dàbí pé àló ti rebete. Àfa Musa, ẹkú tótónu. Ẹ tó pè mí, ẹ tún mi pè kí aláǹfààní àti gbọ́hùn ara wa. Ó sì tó kó àsìkò níwọ̀nba kan tí a fi láǹfààní àti gbádùn ètò ìpínlẹ̀ ọ̀dà àlá. Ó kò rí 30 ìṣẹ́jú àti 5 kọ́ nìyẹn tí a tún fi láǹfààní àti fi gbádùn ètò yìí gan. Ẹ kò ní kẹ́ bá mi dá sí lórí 56 44 911, 56 44 39 71, kí ẹ fi láǹfààní àti dá sí ètò yìí. Ọba tó ní ẹ̀san yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Orí ọ̀rọ̀ ọ̀run náà, òun náà ni a wà, torí pé ìrun ni ọ̀run. Ẹni tí ò bá nírun kò lọ́run nìyẹn, torí pé ànábì gẹ́gẹ́ sọ fún wa pé awwalu ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salah. Àkọ́kọ́ tí ó kọ́ yẹ̀wò ní ọ̀rọ̀ ọmọnìyàn jọ́ al-qiyamah, ó nírun, ó ní irun. Torí ìdí èyí, pè mí kẹ́ bá mi dá sí. Ọba tó ní ẹ̀san yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o, yóò fi àlùbáríkà sí gbìyànjú gbogbo aláìkí méjì rẹ̀. Ó kẹ́yìí tí a ná tá a fi ra káàdì àbí tá a fi ra kírẹ́dìtì níbòmíì. Ọba tó ní ẹ̀san yóò bá fi àlùbáríkà, yóò bá sẹ́yìn lẹ́sìn dáadáa, yóò fi àlùbáríkà sí gbìyànjú yín, yóò fi tó dùn tẹ́ náà, yóò fi rọ́pò fún aláìkú méjì Ọlọ́run. Ẹ pè mí kí ẹ bá mi dá sétò yìí lórí 56 44 911, 56 44 39 71. Nígbà tó fi ń pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Barakallahu fikum wa fina ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ bá ń gbé sókè.
Tó ní òkàrè nínú tààmà, tó ní òkàrè nínú ètò alóyin ládùn ní ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú, ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa, ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o, àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o, àdúrà wa yóò gbà kárí.
Náà mẹ́yìn èèyàn mi tí ẹ̀ ń wò mí nílé, tí ẹ̀ ń bá fẹ́ bá mi dá sétò yìí, tí ẹ bá fẹ́ pè wá náà ní ẹ pè wá pẹ̀lú appel WhatsApp àbí appel seulement. Ṣùgbọ́n tó pé appel vidéo, ẹ lè rí mi. Tí wọ́n fẹ́ rí mi direct, ẹ lọ sórí YouTube, kẹ́ ẹ kọ Sunna TV Yorùbá, yóò gbé wá direct fún yín. Yàrá láǹfààní àti máa rí mi. Àtọ́ ẹ̀pẹ́ fẹ́ rí mi ni ẹ ń ṣe nǹkan kan. Àwọn tí yóò bá sí wà pẹ̀lú portable, kó lọ sí YouTube, kó kọ Sunna TV Yorùbá, pẹ̀lú ọ̀dà àlá yóò gbé wá fún un, yóò sì láǹfààní àti wùwà. Tó bá fẹ́ pè náà ni yóò láǹfààní àti pè ń bẹ̀. Àìpè wá kẹbà adásètò yìí lórí 56 44 911, 56 44 911, 56 44 39 71. Nígbà tó ń pa adásètò nìyẹn, ẹ pè wá kẹbà adásí. Ọba tó ní ẹ̀sán yóò wá sẹ́ni sìn àdáwò. Jazakumullahu khairan wa barakallahu fina wa fikum ajma'in. Ẹ pè mí kẹbà mi dásètò yìí. Ètò yìí náà ni ètò Yorùbá tí ó dá lórí ìbéèrè àti ìfún èsì tí ó sì ní ọ̀fọ́mọyọnú. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ọba tó lẹ̀san, ọba tó ní àánú lọ́dọ̀, yóò yẹ pé wà kárí àánú ẹgbà ọ̀nà tó agbára rẹ̀, yóò jẹ́ kí á rí kí yóò sì yọ́nú sọ aláyà àti lálùkìyàmà ọ̀nà tó agbára Ọlọ́run, ọ̀nà hayyu àti kọ̀yúmù rẹ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ètò yìí náà ni ètò wa, ètò tá a mà tó ní ọ̀ká rẹ̀ nú ní ojúlé Sunna TV Yorùbá. Bẹ́ẹ̀ náà ni a ti ń kà sí i lórí àkọ́tún ètò tí wọ́n porúkọ ẹ̀ ní tá a mà ètò ní ọ̀ká rẹ̀ nú. Yẹn ni kí wọ́n á gbọ́ tí wọn náà bá tiẹ̀ fẹ́ dá sí, jókòó máa wò wá, wọn náà rí nǹkan kan ayọ̀ ká méjì kan tó rí dìmú sọ̀rọ̀ ká tó parí ètò yìí, nítorí pé tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa la fẹ́ máa béèrè bí la fẹ́ máa sọ ń bí. Tá a bá béèrè tẹ́nìkan ò bá mọ̀, kì í ṣe pé kò mọ̀ nǹkan kan rárá nìyẹn, ó mọ̀, ó tún kù ní ìtókù ẹ̀ tí kò mọ̀ yẹn. Nígbà bá parí ètò, tó bá kù ìṣẹ́jú díẹ̀ tá a parí, Mi sọ fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí tí mo béèrè táàrí ní kankan sọ báyìí, báyìí ni máa ń lọ, báyìí ló wà, bá a ṣe máa ń ṣe é nì pẹ̀lú ọ̀ǹda àlá gbogbo àná ni a lè kún ní ẹ̀sìn wa. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ẹni tí wà lójú òpó mi, ẹ máa wulẹ̀. Asalaamu alaykum. Naam, ẹ dákun, orúkọ yín?
Gufran Sadiq.
Gufran Sadiq.
Naam.
Láti
ìlú Àjàṣẹ́.
Ìlú Àjàṣẹ́. Gufran Sadiq.
Naam.
Ìbéèrè tí mo ní fún ẹ, ìbéèrè kékeré kan ni. Ó sì Ọlọ́run ó pa aláṣẹ ká sáde Ọlọ́run kúrò níbi nǹkan mẹ́rin kan, nǹkan mẹ́rin kan tá a bá ń ṣàtáyà. Kí ni àwọn nǹkan náà?
Naam. Ojú bá pé àwọn kan mẹ́rin òun ni ìyànà.
Tó bá lè sọ fún mi papọ̀ bí ó ṣe Ọlọ́run ti ní a máa ṣe, inú mi ó dùn gan.
Lórí ètò.
Naam.
Tó bẹ́ẹ̀ wà.
Bá a ṣe máa ń ṣe lórí àtàyà náà, àwọn alfas náà, àwọn word, àwọn mọ́ náà, tó bá lè sọ fún àwọn gbólóhùn náà bá a ṣe máa ń sọ.
Ok, nípa ìyànà ìbáwò náà.
Wọ́n gbọ́.
Ìyá ìyàwó.
Naam.
Ìyá fìtínà olùkọ́
Naam. Tó bá sì lè rántí sọ, tó bá lè rántí sọ àdúrà náà, èyí tó fi yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, yóò rí pé yóò pè é nísìn.
Naam. اللهم إنا نسألك من عذاب القبر.
طيب.
ومن عذاب جهنم.
نعم.
ومن شر فتنة المحيا والممات. ومن شر فتنة المسيح الدجال.
طيب، ممتاز. Ó ṣeun gan. Barakallahu fikum jami'an. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀rí ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀rí pé kò ní rárá, nǹkan kéékèèké kan báyìí náà ni. Ẹ pè mí kí ẹ bá mi dá sétò yìí lórí àtàmà ètò ní ọ̀kàrẹ̀ inú ọ̀nà nìyẹn tó ṣe ọlọ́ni ká ṣe síwájú ká tó sálámà. Ẹ̀rí pé ẹni tí kò bá mọ̀ náà tó ti mọ̀ pé nǹkan kan tó ń bẹ tá a gbọ́dọ̀ ṣe lẹ́yìn tá a bá ṣàtáyà tán kó tó di pa sálámà. Òmíì tó ń bọ̀ tó pé tá a bá yìnbọn sọ́wọ́ gbòó àwọn ìbáni tó dúró sí ni pé ó tún kù. Òun sí Ọlọ́run sallallahu alaihi wasallam, òun ní sallu kama ra'aytumuni salli. Bí bá ṣe rí tí mò ń kírun káyìn náà kírun. Ìyẹn ló fà ló fi já sí pé n tó ní í ṣe pẹ̀lú ìrun òun náà ni à ń sọ láti àwọn ìjọ yìí. Àbí aláàtọ̀ ní ẹ̀san kó mọ̀ sábà san gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sí, kó bá san ẹlẹ́sìn dáadáa. Àwọn tọ́lọ̀ nínú sáà Sunna TV, kó dáhùn kó bá san àwọn náà lẹ́sìn dáadáa. Ara ń tà sọ ni nípa ìgbà tí mo bá wọn sọ̀rọ̀ nípa tó ní í ṣe pẹ̀lú sọ́dákọ̀ tó ń járíyà, àwọn sàárà tí ó máa ṣẹ́kù tí ń sàn gbọ́dọ̀ sí máa ń sàn yẹn, kì í ṣe adẹ́kùn odò. Ọ̀kan náà àwọn sàárà tí ń sàn ní kẹ́nìkan káwọn èèyàn kan kí wọ́n dìde pé àwọn ó ṣàtìlẹ́yìn fẹ́ sí Ọlọ́run, ohun tí ó bá ná àwọn ò nà nínú tọ́lọ́ fáwọn. Ara ń tọ́lọ́ sọ nìyẹn tó pọ́lọ́ sọ pé wa an laysa lil insani illa ma sa'a. Nǹkan kan ò ní jẹ́ tọmọnìyàn tí ó bá sí mọ́ àbí tó bá ṣe é lẹ̀ láyé tó nára ti ṣe níṣẹ́ ara rẹ̀ ní làwọn èèyàn ń kọ́ yìí. Bàbá ń ṣàtàyà lọ́wọ́, àṣé pé nǹkan kan tó ń bẹ táwọn ẹbí sọ pé káwá sọ kó ń bẹ, ọ̀kan nú ẹ̀ ni mo sọ yẹn, ọ̀kan nú ẹ̀ ni kò fọ́ sọ fún wa yìí. Àbí aláàtọ̀ lẹ̀sẹ̀ kó bá san wọ́n lẹ̀sẹ̀ dáadáa, tó bá yí àwọn ọmọ ẹ̀kọ́ fún ọ ní àlùbáríkà wọ́n láti bá gbára rẹ̀. Èyí tí ẹ wò mí, ẹ kò yí kí ẹ bá mi dá sí lórí ètò yín, ètò wa ní ètò táàmà tó ní ọ̀ká rẹ̀ nú. Ẹ kò mí lórí 56 44 911, 56 44 911. Bákan náà ni mo wá àwọn oníkùránì tí ó ẹ̀yin tí wà lójú òkú mi, ẹ máa wọlé. Assalamu alaikum.
Wa alaikum salam wa
Ẹ dákun, yín ta ni?
Èmi ẹrọ Ọlọ́run kan ní o.
Ẹ sọ orúkọ yín ni wá.
Ṣèyífàtú Adélé.
Láti ibo lẹ ti ń pè mí?
Látàjà ti ní o.
Àjàtì. Tọ́yì, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ìsìnlẹ̀.
Ẹ rí i pé arákùnrin tí ó ṣe Ọlọ́run kọ́ Abubakar Siddiq ládùúgbà kan, àdúrà kan, àló.
Àlọ́ mo dáhùn.
Àdúrà yìí, nígbà tá a bá ṣàtàyà lọ́wọ́, tá a bá ṣàtàyà tán, òun ànábì kọ́ pé kó ṣe kó tó pé yà á sàlámà. Ǹjẹ́ lè ṣàdúrà náà fún mi?
Ṣàtàyè abáṣàtàyè la kò ṣe á ṣe Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid.
Ọ̀yẹ́ ẹ̀sọ́ ó kú bẹ́ẹ̀.
Ah, ibi tí mo mọ̀ ọ́ dé nìyí.
Tabarakallah. Ok, ẹ rí i pé ọmọ wa ti sọ̀kan nínú ìgùnfọ́n ti sọ̀kan fún yín, ẹ̀mú yẹn náà kún èyí tọ́mọ ẹni tó pè ní ìsìnkọ́ yìí pẹ́ pè.
Ìtẹ̀sí mi sí bàbá lọ́tọ̀ ni.
Ok, inshallah bá ti bùṣe ń tuntun sọ èyí tí mo bí ẹ̀yin náà ń tuntun sọ lọ́yẹ́ tó lè fi kún àtàyà yín. Ọba tó ní àánú yóò ṣàlékún àánú ẹ̀ lórí wa, yóò gba gbogbo ìjọsìn lọ́wọ́, kò ní dàlú wàlá. Ẹ ṣeun o, ẹ ṣeun gẹ́ o.
Ẹ bá kí gbogbo àwọn àfa o.
Gbogbo wọn gbọ́ pátápátá.
Ẹ kéèkù yẹ o.
Yóò gbọ́ òun náà, ó gbọ́ pátápátá.
Gbogbo wọn mo kí o.
Gbọ́ náà ni wọ́n ń gbọ́.
Àmọ́ ká má máa já kínní àdúgbò pé ká tó máa lọ náà, ká bá ti bẹ̀rẹ̀ kínní, ká máa já, ká máa ṣe parí, ká yẹ máa dá dúró.
Àti gbọ́.
Ká tó máa dá dúró náà kò dáa.
Ó ti ẹ ṣeun.
Ọlọ́run tù yà lẹ́yìn.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun.
Ọ̀run wà lọ́yẹ̀.
Ẹ ṣeun gẹ́ o. Àkí mọ̀mọ́ àti wọn kò wá ní. Ẹni tó wà lójú òkú mi, ẹ máa wulẹ̀. Salamu alaikum.
Àìkú sára.
Ẹ dákun, yìí ta ni? Ẹ tí kú, ẹ tí fojú òpó lẹ, ẹ pa pọ̀tábù yìí.
Ọ̀rẹ́.
Ẹ tí kú lójú òpó ni. Ẹ ṣeun gan.
Ọ̀pá náà.
Ẹ pa pọ̀tábù, pọ̀tábù nìkan lẹ fẹ́ pa. Ok, àmọ́ kí ìyá tí wọ́n pè mí nísìnyí, Alájà Sherifa Adéǹlé, ọba tó ní ẹ̀sán kó bá san wọ́n lẹ́sìn dáadáa o. Orí ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Salamu alaikum.
Salamu alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Abdulgafar láti ìlú Pira.
Abdulgafari láti lò Pira. Àdúrà tí mo béèrè lọ́wọ́ alájà nísìnyí pé ó ń ṣe Ọlọ́run ní ká ṣe tí ó sì kọ́ Abubakar Siddiq ládùúgbà náà kó tó di pa sálámà, ǹjẹ́ sọ àdúrà yẹn fún mi?
Àdúrà àti.
Àlẹ́bí kọ́ Abubakar Siddiq ibi kókó máa ṣe kó tó di pé sálámà.
Naam.
Ẹ lè kọ́ mi, ẹ lè sọ fún mi.
Rere.
Ọ̀yà, bísímìlà, wọ́n ń gbọ́ yín.
Allahumma. Ayini ala zikrika. Wa shukrika. Wa husni ibadatika.
Ẹ ṣeun.
Masala.
Fi amanillah, ẹ ṣeun, ó dàbọ̀. Mo kí ẹni tó wà lójú òpó mo rẹ̀ ó ti lọ. Ok, Abdulgafar náà ni. Mo kí Abdulgafar láti lu Pira. Ẹ bá ń kí mọ́mú wa nílùú Pira, ẹ bá ń kí gbogbo àwọn jẹ̀mọ́ nílùú Pira láì kò dẹ́ni kankan sí. Bá máa dárúkọ àwọn lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹni tó wà lójú òpó mẹ́mọ́ wọlé. Asalaamu alaykum.
Wa alaikum salam.
Ẹ dákun, kí lorúkọ yín?
Sumaila Sherif.
Mi gbọ́ dáadáa o.
Sumaila Sherif.
Sumaya Serif.
Náà.
Láti bọ̀lẹ̀ tí ń pè mí?
Láti Tọ̀kúta.
Sumaya Sherif, àbí?
Náà, láti Tọ̀kúta.
Àdúrà tí mo sọ nísìsiyìí pé ó ṣe Ọlọ́run kọ́ Abubakar Siddiq tó ní kó máa ṣe síwájú kó tó sálámà nígbà tó wá parí táyà tán, ṣé ẹ lè ṣàdúrà náà fún mi?
Allahumma. Salli ala Muhammad.
Wa sallallahu alaihi wasallam.
Allahumma inna azabi qabr. Wa min azabi jahannam. Wa min fitnati al-mahya. Wal mamat wa min sharri fitnati al-masih dajjal.
Ẹ ṣeun gan, barakallahu fikum, ó dàbọ̀. Aleykum salaam wa rahma. Mo kí gbogbo àwọn ìyá tá ń pè mí láti ibùtẹ́ tí ń pè mí. Ọba tó ní àánú kó bá mi san yín lẹ́san dáadáa o, kó bá mi san yín lẹ́san dáadáa, ọba tó lẹ́san. Ẹ rí ojú orí ètò náà ni àwa ètò tí a mọ̀ tó ní ọ̀ka rẹ̀ nú abala ìbéèrè àti èsì tí ó yẹ pé ti ẹ̀sìn ni, ẹ̀sìn náà ni a fi ń béèrè lọ́wọ́ wa. Ẹni tó bá fẹ́ pè mí, ẹ pè mí lórí 56 44 911 láti bá a dá sí ètò yìí, ètò abala tààmà, ètò ní ọ̀ka rẹ̀ nú. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ọba tó ní ẹ̀san yóò bá mi san yín lẹ́san dáadáa o. Orí tó dáa jù ní orí òun lórí ká gbọ́ ẹ̀sìn Ọlọ́run yé. Èèyàn fà tó já sí pé Sunna TV tó ronú pé ẹjẹ́ tó fi eléyìí náà kún kó mú bàá já sí pé gbogbo gbà wá sí náà là ń ṣe fáwọn èèyàn, ká fi ìbéèrè àti èsì ká fi kún tí ó tún jẹ́ sí ọ̀nà tá a fi máa pa àwọn èèyàn sẹ́sìn Ọlọ́run. Ọba tó ní ẹ̀san àti àwọn olójú ọ̀gá bíbá yìí ni, àti àwọn àfáà tó ń wá bí ni, àti àwọn ọlọ́mọ kẹta náà tó kún ọ̀yìn náà ni, kó bá a sọ gbogbo alẹ́ sàn dáadáa. Ẹ rí, ẹ pè mí kí wọ́n mi dá sí ètò yìí, ètò táàmù tó ní ọ̀ká rẹ̀ nínú lórí 56 44 911. Nígbà tó fi ń pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ó tún kù ní o, àsìkò tún kù mí báyìí tí a fi gbádùn ara wa dáadáa lórí táàmù ètò ní ọ̀ká rẹ̀ nínú. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí 56 44 911. Àsìkò ìrun náà là ń sọ̀rọ̀ lé lórí.
Àti kò ń bí irun rárá, torí pé irun ó ṣe pàtàkì gan. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí nọ́mbà tí a fi máa ń pè wá ní. Ọ̀rọ̀ ọ̀run náà ni kò àti kò lórí irun, ọ̀rọ̀ ọ̀run náà ni tí a fi kírun bó ń ṣe Ọlọ́run ṣe máa ń kí, ìyẹn ló pàtàkì jù. A kírun bó ń ṣe Ọlọ́run ṣe máa ń kí, nípa àlẹ́ mi sọ pé sọ́lú kama ra'aytumuni usalli, ẹ kírun bẹ́ẹ̀ ṣe tí mò ń kírun. Ìyẹn ló fà ló fi já sí pé ọ̀rọ̀ ọ̀run náà là ń gbé yẹ̀wò, báwo la ṣe máa kírun bó ń ṣe Ọlọ́run ṣe máa ń kí, báwo la ṣe máa kírun tí ó jọ tó ń ṣe Ọlọ́run, ìyẹn gan la gbé yẹ̀wò. Ẹ pè mí, ìbéèrè tó kù, àwọn ìbéèrè tó yẹ pé ìbéèrè kéékèèké ni ṣùgbọ́n tó ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa. Ẹ pè mí lórí 56 44 911, 56 44 911, 56 44 39 71, nọ́mbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i, aláàtò ní ẹ̀san yóò bá mi san ẹlẹ́sìn dáadáa o. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i lórí 56 44 39 11. Ẹ rà kiri fáwọn ọmọ káwọn náà kọ́ pè mí kí wọ́n ka Quran fún mi, kí wọ́n tó fi Quran kí wọ́n tó fi bá a gbé lárugẹ díẹ̀, torí pé ibi báyìí ilé ìmọ̀ ni, ilé tá a ti ń kọ́ ẹ̀sìn ni. Tí wọ́n bá níbi kan bá délé ẹ̀kọ́ tá a ti ń kọ́ ẹ̀kọ́ ńbẹ̀, ilé àlùbáríkà ni, tá a gbọ́dọ̀ tí kò gbọ́dọ̀ fẹ́ Quran kù, torí pé Quran kan gẹ́gẹ́ ní bá sẹ̀. Ẹ pè mí lórí nọ́mbà tó máa ń pè mí yẹn sẹ́kàn sí ẹ tó wà lójú pé mi. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, yín ta ni?
Èmi Ibrahim ni.
Láti bo?
Láti Àjàkẹ́.
Ibrahim kíni?
Naam.
Ibrahim kíni?
Imurana.
Imran, àdúgbò wọlé àṣẹ?
Àdúgbò Àwọn bọ̀.
Tayib, ìbéèrè tí mo ní fún yín.
Naam, máa ń gbọ́.
Kí n má wulẹ̀ dẹ̀ yín náà, àbí ẹ̀yin náà lè sọ àdúrà tí ó ń ṣe Ọlọ́run kó Abubakar Siddiq tó ní kó máa ṣe síwájú kó pé ó sàlámà bí táyà tó bá ti ṣe táyà tán, àdúrà tí ó ṣe. Naam.
Kò dábì.
Naam. Naam.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Assalamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọmọ yẹn wa Ibrahim Imran láti lọ àṣẹ kí wọ́n ṣe wọ́n kú ọ̀rọ̀ ẹ̀sìn, ọba tó ní ẹ̀sìn yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Barakallahu fikum wa jazakumullahu anna wa anil islami khairan. Ètò náà ni ẹ ṣe ibi ṣe ń lọ yẹn lórí abala tàmà, ètò ní ọ̀kárì inú. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Mo ní ìbéèrè ráńpẹ́ kan fáwọn àwọn tó bá pè láti ta tí ìṣe náà lù. Ó pè wá láti Gabon, ó pè wá láti Congo, ó pè wá láti Nigeria, ó pè wá láti Togo, ó pè wá láti náà. Mẹ́mọ́ wọlé ẹ̀ máa rọra tó wà lójú òpó mi. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Shakira Rakibu.
Shakira?
Rakibu.
Shakira àbí Shakiran?
Shakran.
Shakran. Ok, Rakib àbí?
Oui.
Shakran Rakib, ok. Shakran.
Wa alaikum salam.
Àní béèrè tí mo ní fún yín ni pé.
Shakra Rakib.
Mo ti gbọ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ béèrè mi.
Rakibu. Shakran.
Ìbéèrè tí mo ní fún yín gbọ́.
Oui.
Tí èèyàn bá kírun tí yóò fi gba ládá, kí làwọn condition, kí làwọn májẹ̀mú tó gbọ́dọ̀ pé wípé sára àrùn yẹn kó tó pọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ yẹn? Naam, ṣé gbọ́ béèrè yẹn? Alo, alo. Ṣé gbọ́ béèrè mi?
Àkọ́kọ́ ikhlas.
Kí là ń gbé ní ikhlas?
Naam. Alo. Ẹ mọ̀ gbọ́. Àkọ́kọ́ ni ikhlas.
Alo, alo, mò ń gbọ́ yín.
Ọ̀nà kó kírun lọ torí Ọlọ́run.
Barakallahu fi kó kí n torí tọ́lọ́run.
Àti mùtábà.
Kí ló ń pè mùtábà?
Kó ṣe gẹ́gẹ́ bí Ànábì sọ.
Kó kí bá nàbí ṣe máa ń kí. Mumtaz, ṣùgbọ́n ẹ ti ń pè mí.
Láti Manigiri.
Manigiri ìlú mi ní ni. Ó ọ̀dà, ẹ bá kí gbẹ́ Manigiri, ẹ bá kí gbọ́ àwọn afá Manigiri, ẹ ní èmi àlùbádà mò ń kí wọn o. Jazakumullahu khairan. A ṣeun, mo kí ọmọ ìyá mi láti ìlú Manigiri, mo kí Bóga kí ó kú etí gbọ́, mo kí wọn kí wọn kú ti etí lọ wáyìí. Ọba tó ní àánú kó má sábà ṣe fún gbogbo ará ìlú Manigiri, kó sì bá ara wọn lójú. Orí ètò abala táwọn náà ni àwà tí ó ní ọ̀kárí inú. Mo ká àwọn ọmọ ìyá mi nílùú Manigiri, mo kí wọn nílùú Bantẹ́, mo kí wọn nílùú Basila, mo kí wọn nílùú Pira, mo kí wọn gbogbo agbègbè náà láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn ní Pàṣẹ àbáná ní Pàṣẹ náà pẹ̀lú náà ni mo kí wọn bẹ́ẹ̀. Mo kí wọn ní gbogbo agbègbè náà láì kò dẹ́ni kankan sí. Mo kí gúdúgúdú láì kò mo fọ afọ náà fún yín, mo fọ ọkẹrẹ wọn pè ìṣà, mo fọ ìṣà fún gbogbo yín o. Ẹ kú dédé wò yìí o, ẹkú bójú ọjọ́ ṣe rí. Mo kọ́ pé wọn kú dédé wò yìí. Mo kí gbogbo ẹ̀ tẹ́ ń pè mí láti ibi tí ẹ ti ń pè mí. Ọba tó ní ẹ̀san kó bá mi san yín lẹ́san dáadáa. Ẹ rí i pé kò ní rárá kí làwọn kọ̀ǹdíṣọ̀n tí ó kojú pèsè sára àrùn kó tó di pẹ́lú owó gbà lọ́wọ́ ẹrú. Ó sálùwàlá dáadáa. Àkọ́kọ́ ni a ti sọ fún wa ní ẹni tí ò tí mọ̀ kó náà lọ́ọ́ mọ̀, àìkírun torí baálé ẹni, àìkírun torí pàrẹ́ èèyàn pé tí bàbá tí bàbá kírun bàbá ó lù mí o, kò ní fún mi lówó oúnjẹ, kò ní sanwó lé mọ́. Ẹ máa ń kí torí tọ́lọ́ ni. Èèyàn sì máa ń kí bá nàbì sí ni a máa kí pẹ̀lú pàlọ́ mi sọ wa pé sọ́lú kàmárọ̀ ayétumọ̀ ní ó sọ̀lí ní bá ṣe kírun kẹ́yìn náà ṣe kí o. Ẹ pè mí, ọ̀rọ̀ náà nìyí ni lórí 56 44 911. Ẹni pé kò lè rárá, ìbéèrè tó wà sẹlẹ́ńkẹ́ sẹlẹ́ńkẹ́ jọ ni ó dàbí bójú ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, òjò wẹ́líwẹ́lí sẹ́yìn pé kì í dáàdú kíkẹ́ ẹ má jáde tí èèyàn bá ti kọ̀ kára yẹn má tutù. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lójúlé Sunna TV Yorùbá lórí ètò táàmù tó ní ọ̀kárẹ̀ nínú lórí 56 44 911. Ẹ̀yin náà lè máa wà direct lórí YouTube yìí tí ẹ bá tiẹ̀ fẹ́ níbèrè, ẹ lè wo àwọn ẹ̀kọ́ kẹ́yìn náà sì mọ́ bí kìlọ̀ báyìí, kẹ́ máa note àwọn kẹ̀síyàn náà, kẹ́ sì máa wò bí wọ́n ṣe ń fún àwọn response. Tí ó bá kù bí ìṣẹ́jú mélòó kan, mi fún èsì àwọn ìbéèrè tí mo béèrè pẹ̀lú ọ̀ǹda àlá. Ọba tó ní ẹ̀san kó mọ̀ sábà sọ gbọ́ àti pé alẹ́ sẹ̀ dáadáa. Àwọn tó fẹ́ pè táwọn náà ò rí bí wọlé, kọ́lọ̀ kó bá san wọn lẹ́sìn dáadáa o. Àtúkù lórí ètò yìí, ètò táàmù tó ní ọ̀ká rẹ̀ nínú, ó kù bí odidi ìṣẹ́jú 10 kan tí ń fi gba ìpè kó tó di pé ń da ìpè tó ìpè dúró, ẹ máa wá fèsì àwọn ìbéèrè tí mo béèrè. Ẹ tó wà lójú òkú mi kó máa wọlé. Salamu alaikum.
Aleykum salam.
Ẹ dákun, kí lorúkọ yín?
Alo.
Àló, kí lorúkọ yín o?
Láti Parakou.
Mashallah, tabarakallah, mumtaz. Kí lorúkọ yín?
Akíndélé Naima.
Akíndélé, Akíndélé.
Naima.
Naima, ok. Ṣé Naima?
Ẹ̀rí.
Mo ní ìbéèrè mi ni pé ẹ fẹ́ wá sí Kútọ́nù, ẹ ti wá máa àsìkò lápèjúwe àsìkò àsùbá láàárọ̀ yìí, 5h29 ní àlùfájàrí ń yọ, lẹ́bàá kìtì yín ní 5h30, onímọ́tò tẹ́ni kó wá gbé yín, mọ́sálásí wà nínú ọ̀nà yín, ẹ̀rọ kó ti wà ń ta, ẹ jáde síta kẹ́ lọ́ọ́ pàdé ẹ̀, ẹni tó náà ń kírun lọ́wọ́. Kí lẹ́yìn yóò ṣe tẹ́ ti kírun nílé? Ẹ gbọ́ bẹ́ẹ̀ náà dáadáa. Alo, alo, lẹ́yìn pé Nàìjíríà ti fojú òpó kalẹ̀. Alo, ó sì wà mẹ́, ó ti kú mẹ́.
Ní mọ̀ bọ̀. Mo ń gbọ́ inú tẹ́lẹ̀ nípa.
Ok, má gbọ́ mi nu tẹ̀lé, o lè gbọ́ mi pẹ̀lú pọ̀tábù ẹni.
Ilé máa sọ méjèèjì, mo ń gbọ́ ní tẹ́lẹ̀, mo ń gbọ́ ní pọ̀táwù.
O lè gbọ́ méjì papọ̀.
Ó dáa.
Bo dín volume lọlẹ̀ nísìkò wa máa gbọ́ pẹ̀lú pọ̀tábù ẹ.
Ẹ máa gbọ́, mo ń gbọ́.
Ok, ó dáa. So àwọn àyè kan tá a ti gbọ́dọ̀ kírun, àwọn àyè tí mùsùlùmí ò gbọ́dọ̀ ti kírun bẹ́ẹ̀, àwọn lieu tó kó àyè tẹ̀dí ká kírun bẹ́ẹ̀.
Mọ́ṣáláṣí.
Ó gbọ́ bẹ́ẹ̀ náà dáadáa.
Ẹni kí ni mo gbọ́?
Sọ àwọn àyè tí mùsùlùmí ò gbọ́dọ̀ kírun bẹ́ẹ̀ sàdí, àwọn lieu kan tó pé àgbọ́dọ̀ kírun bẹ́ẹ̀.
O mọ̀?
Ẹni àwọn àdìyẹ kan tá a gbọ́dọ̀ kí wọ́n dàbí kí lọ sọ.
Ṣé bí so gbọ́ Yorùbá?
Ẹ mọ̀ pé Yorùbá.
Àwọn ààyè wo láti ní mùsùlùmí ò gbọ́dọ̀ kírun bẹ́ẹ̀? Ṣó wà clear?
Ọ̀gá.
Ṣó wà clear nísì?
Ẹ mọ̀ gbọ́ sí mọ̀ gbọ́.
Ok, mo ń gbọ́ ìsì ẹ.
A lè mọ kí wọ́n ní àwọn àyè tí ariwo wà, táriwo bá pọ̀ níbi kan.
Ok.
A gbọ́dọ̀ kí wọ́n fẹ̀ yọ a lè mọ̀ sí irun tá a kí.
Ok, ó bù ṣe. Ok, mo kí Nàìmọ̀ láti ìlú Paraku, mo ṣeun. Aláàtò ní ẹ̀sán kó bá mi sẹ́lẹ̀sìn dáadáa o. Ẹ rí báyìí bí aláàtò dídí Paraku ni àwọn tó ti pè. Ẹ ṣeun gan, jazakumullahu khairan. Ẹ bá fojú òpó yàlẹ̀ fáwọn olùgbé tó fẹ́ wọlé lórí 56 44 39 11, 56 44 39 11. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn tó fi ń dá sí ètò yìí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Barakallahu fikum wa fina ajma'in wa jazakumullahu anni wa anil islami khairan. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò tá a máa yìí, ètò ní ọ̀kárẹ̀ inú ètò yìí náà ni ètò wa, ètò báwo láti jọ gbọ́ ìsìn Ọlọ́run yé. Ẹni tó wà lórí òpó mi, ẹ máa wọlé, ẹ máa rọra o, ẹ máa máraba. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salaam wa rahmatullahi.
Ẹ dákun, kí lorúkọ yín?
Orúkọ mi ni Jẹ̀mílà àti Kíra.
Jẹ̀lílà kí ni?
Jẹ̀mílà àti Tẹ̀yìn Jẹ̀mílà.
Àti tẹ̀yìn àti jẹ̀yìn láti
Ìlú Kíra.
Ìlú Pira. Jẹ̀lílà, Jẹ̀mílà mi.
Jẹ̀mílà.
Ok, àṣẹ Jẹ̀mílà.
Náà.
N tí mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín ni pé nígbà tá a bá forí kalẹ̀, tá a bá gbórí kó nkalẹ̀, tá a jókòó, tá a fẹ́ lọ forí kalẹ̀ lẹ́ẹ̀kejì, láàrin ìgbà tá a jókòó nì, lásìkò tá a jókòó yẹn, àdúrà wo ló ń ṣe Ọlọ́run kọ́ wa pé ká máa sọ?
Bí a ṣe rí kalẹ̀ alákọ̀ọ́kọ́.
Tá a gbéríkò ní forí kalẹ̀ àkọ́kọ́ náà, tá a wá jókòó ní sí, ṣé o gbọ́ la máa ṣe?
A máa ṣe aláìmọ̀bìtìrì. Aláìmọ̀bìtìrì wàràkánú. Aláìmọ̀bìtìrì wàràkánú nínú àwọn ìwà ìgbéga.
Ṣé Jẹ̀mílà, ẹ sọ fún ẹni tó ń kọ́ ẹ pé kó kọ́ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wàá pe àpẹ́lì ṣe. Àló ẹ sọ fún ẹnìkan tó ń sọ̀rọ̀ yìí pé mò ń gbọ́ ń bì.
Rárá, ẹnìkan ò gbọ́ bí.
Ok, ẹ sọ sókè ní sìnkì ń gbọ́ dáadáa.
Mi ò gbọ́ yín dáadáa.
Mo ní àbí mo fọ̀, ṣé mo fọ̀ náà la máa ń sọ? Mo fọ̀ lí nígbà tí èèyàn forí kalẹ̀ tó gbórí kò ní forí kalẹ̀ náà. Àdúrà wo làá máa ṣe kó tá a ká tó lọ forí kalẹ̀ lẹ́ẹ̀kejì?
Aláìmọ̀bìtìrì nínú àwọn ìwà ìgbéga.
Ok, ẹ ṣeun gan, ẹ ṣeun, ó dàbọ̀. Mo kí àwọn èèyàn tó ń pè mí láti lo pera bílù náà ṣe jìnnà tó, wọ́n sì tún ń pè wá náà ní ẹni tó wà lójú òpó mi só ti ó wà mẹ́rin àbó ti lọ.
Alo.
Alo, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, orúkọ yín o.
Ìyá Hamidi.
Ìyá Hamid.
Láti
Láti
Tapota.
Ìyá Hamid kì í ṣe orúkọ yín, kí lórúkọ yín gẹ́gẹ́?
Gania.
Ganiya kéni?
Àjọrí.
Àjòfí Ganiya láti Ok, ṣé Ganiya?
Tapota. Náà.
Àníṣe láàrin ìgbà tá a jókòó ìforíkalẹ̀ kìíní sí kejì, àforíkalẹ̀ alákọ̀ọ́kọ́, agbóríkó foríkalẹ̀, nígbà tá a jókòó ní kótó tó lọ foríkalẹ̀ kejì, kí ni tá a máa sọ?
Allahumma. Igifiri. Warhamni. Wàdìní. Wàfíìnì.
Ẹ ṣeun, Ya Hamid. Rọ́bì gìfìrìlì olè bá sọ, kìí ṣe Allahumma, rọ́bì gìfìrìlì.
Ọ̀tẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni mo gbàgbé. Wọ́n ní gìfìrì wàhámù wàdìní wàfíìnì àdúkù.
Ọ̀dà, ẹ ṣeun gan, ó dàbọ̀. Ẹ bá fojú kó ojú òpó náà lẹ̀. Ẹni tó tún wọlé kó má bọ̀. Salamu alaikum.
Èmi ni mo tún padà wá nísìnyí ni mo ìgbà tí mo ń pè mo rìkọ́dù akọ̀yìn nísìnyí ni mo gbọ́.
Ok, láti píràbí.
Àtijọ́ yín Jẹ̀mílá.
Bí ọba òde wa pò fún oríkolẹ̀ tí òde wa wá sọ aláwọ̀ bífìlì wàràhámì.
Ok, o ṣeun.
Àràzùkùnì mínà wàlúwàlúdéyà.
Ok, o ṣeun, o ṣeun, o ṣeun Jẹ̀mílá. Prochainement tẹ́ bá béèrè béèrè lọ́wọ́ yẹn, máa farabalẹ̀ dáadáa, ẹ ti gbọ́.
Ok.
Èmi ò máa fọ náà fọ ní ìbá fọ fún ìbá fọ ṣàfún náà dọ́ngẹ́ fi lè gbọ́ mi yé dọ́ńkọ́. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Ó ní wà ètò táwọn náà ní lọ bí ṣe ń lọ yìí, ètò ní ọ̀kárẹ̀ nínú lójúlé iṣẹ́ wa bíbáyìí ní Sunna TV Yorùbá. Ó kù odidi ìṣẹ́jú 2 péré péré tí mi fi dá ìpè dúró kí n tó máa fún èsì àwọn tí wọ́n pè mí, àwọn wo ni wọ́n perégedé, ni wọ́n fi ìbọ̀rọ̀ jẹ́ ọkà, àwọn ni wọ́n gbígbọ́ olókè. Ẹni tó wà lójú pé mi máa wọlé. Asalaamu alaykum, asalaamu alaykum.
Wa alaikum salam.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Abdulkawi.
Abdulkawi Tijani.
Bẹ́ẹ̀ ni sọ́ọ̀.
Gbogbo ló ń kọ́ o.
Lórí wà lára àgbẹ̀dá báyìí náà o.
Ok, Tijani.
Naam.
Ẹnìkan àbí kí n sọ pé wọ́n gangan.
Naam.
O fẹ́ voyager.
Naam.
Lápèjì fẹ́ lọ lumẹ̀, o sì màsìkò tó máa ń lọ, àbí o ti wá àsìkò sì màsìkò àsùbà ló wá kásùbà ńlé.
Naam.
Mọ́sálásí sì wà lẹ́nu ọ̀nà rẹ.
Naam.
Òun jáde síta pé kó fẹ́ lọ síta kó lọ pàdé ṣùfẹ́, o bá ṣùfẹ́ tí ń kírun pẹ̀lú jẹ̀mọ́.
Naam.
Kí ni wọn ló ṣe?
Nígbà àkọ́jọ́ jàmá ni.
Pẹ̀lú àlàyé.
Ẹ ẹ ẹ ẹ yóò jẹ́ náfìlà. Ètò bá tí kò jẹ́ ló jẹ́ ọ̀rọ̀ yẹn.
Tọ́yì, o ṣeun, jazakallah khairan. Ó dàbọ̀.
Lókè náà, salaam alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Lórí abala ètò táàmà tó ní ọ̀ká rẹ̀, mo rò pé tá a bá wojú aago náà báyìí, a rí i pé ó kù ìṣẹ́jú 5, ó sì yẹ kí n fèsì àwọn ìbéèrè yìí ní ṣísẹ̀ntẹ̀lé, nítorí pé a pè ní ẹ̀kọ́ ni àwọn tí ń gbọ́ àtàwọn tó pè, ẹni tó pè àtẹni tó ń pè tó ń jókòó tí ń wo ètò yìí, káwọn lè bá rí nǹkan mú lọlé. Ẹ rí ìbéèrè àkọ́kọ́ tí mo béèrè ò ní pé kí làwọn nǹkan mẹ́rin tó jíṣẹ́ Ọlọ́run pa aláṣẹ pé ká máa wá Ọlọ́run nísọ̀ọ́nbẹ̀ tàbá ti ń ṣàtàyà lọ́wọ́. Ó ní Allahumma inni a'udhu bika min adhabil qabr, rí Ọlọ́run mo sáde ọkùnrin bíi àsáré, wa min adhabi jahannam, àti ìyà iná jahannama, wa min fitnatil mahya wal mamat, àti ìdààmú tí ń bẹnu ìṣẹ̀mí ayé àti tí yẹn bá kú láyé tán, wa min fitnatil masihi dajjal, àti ìdààmú tí ń bẹ ń bi fìtínà tí yóò padà wáyé nígbẹ̀yìn ayé tí masihi dajjal tó bá jáde sórí ilẹ̀. Ó sọ Ọlọ́run para àṣẹ ká máa wá Ọlọ́run sọ kó bí wàhálà yìí. Bákan náà mo béèrè pé kí ni àdúrà tí ó ń ṣe Ọlọ́run kọ́ wa pé ká máa ṣe láàrin táyà, láàrin sùjúdù kan sí kejì? Rabbi gfirili warhamni wa'afini wa'dini warzuqni wajburni. Tó ṣe Ọlọ́run kọ́ wa nìyí. Mo wá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn yẹn kan pé ó ń ṣe Ọlọ́run kọ́ Abubakar Siddiq radiyallahu anhu, ó kọ́ ní àdúrà kan tó ní kó máa ṣe nígbà tí ó bá ṣe táyà tán síwájú kó tó sálámà, síwájú kó tó sálámà. Òun náà ní Allahumma inni zalamtu nafsi zulman kathira wala yaghfiru dhunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Àdìsí náà bẹnu Bukhari àti Muslim, bẹnu Bukhari àti Muslim. Gbogbo àná ká àná ká máa ṣe. Bákan náà a tún lè ṣe àdúrà míì síwájú ká tó sábà ń gbà tàbá ń sàtàyà lọ́wọ́, ṣùgbọ́n àǹfààní sọ pé pẹ̀lú condition kó jẹ́ èdè Lárúbáwá, condition kó jẹ́ èdè Lárúbáwá. Ìdí tó fà tó já sí pé ó ń ṣe Ọlọ́run wulẹ̀ fẹ̀ kan kọ́ Abubakar Siddiq ní tí ó máa ṣe nígbà tí bá ń ṣe táyà lọ́wọ́. Mo béèrè pé ẹnìkan tí mo béèrè gbẹ̀yìn lọ́wọ́ Fred Abdulkawi pé ẹnìkan ń voyager, ó sì màsìkò oorun ló wá kírun tiẹ̀ lánìyàn pé kó ń lọ dúró ń ta kó ń fi pàdé ṣòfẹ́ tó fi wá gbé òun. Ó ń dé ta mọ́ṣáláṣí wà lẹ́nu ọ̀nà ìtàwọn yẹn kí jẹ́ máa lọ́wọ́, kí ni yóò ṣe? Ṣé yóò máa wù wọ́n ni àbí yóò kírun pẹ̀lú wọn? Ní tí yóò ṣe ni pé yóò sọ tó kí ni, yóò sọ tiẹ̀ tó kílò nìkan, yóò sọ di náfìlà, yóò wá pa kí jàmá, yóò dà ní ẹ̀ jàmá, yóò dà ní ọ̀ràn èyí tó fẹ́ kí yẹn, yóò ṣe ní ọ̀ràn yẹn. Bí Islam ṣe kọ́ wa nìyẹn. Mo bí Ọlọ́run tó ní àánú kó mọ́ sàṣàlékún àánú ìlú ẹnì kọ̀ọ̀kan wa, kó mọ́ sàìsàn ẹnì kọ̀ọ̀kan wa lẹ́sàn dáadáa ọ̀dà tó bá gbára rẹ̀. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹnìkan nísìnyí, ọmọ ìyá mi kan láti Yẹ paraku kọ́ ni pé àwọn àyè wo láti gbọ́dọ̀ kírun, tó pé gbogbo rẹ̀ lọ́lọ́run sí mọ́ṣáláṣí fún sí Ọlọ́run. Àkọ́kọ́ náà àyè náà ni ìtẹ́, ẹlẹ́ẹ̀kejì ni ká tá a ti máa ń wẹ̀, toilet, ìtẹ́, mọ́kúbára àti hammam, toilet, àgbọ̀rọ̀ kírun mẹ́mọ́ pé òní rí báyìí lọ lẹ́ni náà. Àti mi àti àwọn ọlọ́wọ́ bọ́tìrì mi, àjọ ń dágbére fún yín wípé subhanaka Allahumma wa bihamdik. Gbogbo àwọn tí ó gba kàdé lọ́dọ̀ mi kí n tó máa lọ, ẹni alákọ̀ọ́kọ́ ni Gùfọ́nù Sadiq, ẹni ẹlẹ́ẹ̀kejì ni Shakran Rakib, ẹni ẹlẹ́ẹ̀kẹta ni Àjòfí Ganiya, ẹni ẹlẹ́ẹ̀kejì ni Abdulkawi Tijani. Abdulkawi Tijani, mo bí aláàtò ní ẹ̀sán kó bá mi sọ gbogbo wọn lẹ́sìn dáadáa, àtàwọn tó pè mí tí wọ́n gba ìbò, àtàwọn tí wọ́n pè táwọn náà gba ìbò, kí ó sì fi tá a ṣe sínú òṣùwọ̀n ṣẹ́ wa níjọ́ tó wà tọmọ ní wúlò ọ̀làtọ̀ agbára Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Salamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.